Tó ti ń pè mí yóò wá bóyá ni ọmọ ṣe wà gbá pẹ̀lẹ́. Mo wà library, mo ra túnṣe, mo á lè fọ́rọ́ dájú ṣé gbà yẹn àlè fílẹ̀. Ṣé o ti gbọ́ bóyá ń lọ? O ò tí ì gbọ́. Ok. Kí ló mean? Ò ń gbẹ̀gàn fún mi. Olórí gbèsè. Yeah. On the 17th ni wọ́n ní merrily ẹ máa bẹ̀rẹ̀ ní 17th. Did I? Yeah, Ogun State. You right, you right, man. Yeah. Ìwọ náà ti gbọ́ ti blow breezy káàkiri. Wọ́n ṣe tí ọmọ ìyá wàá gbà yìí. Yeah, okay. All right. Yeah. I'll say that again. Ah, are you serious? Ẹ kò sí problem, wọ́n ti send owó sí central account now. Báwo ni mi ṣe máa send owó sí wọ personally? Ó mọ nǹkan, ó mọ nǹkan. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé àwọn kan wá sí struggle yìí, tán wá sí freedom Yorùbá yìí tó jẹ́ pé wọ́n kàn wá sínú struggle yẹn, kò yẹ ń sẹ́yìn. Purpose tán fi wá ni pé wọ́n kàn wá láti wá yọ́fà ni, kò yẹ ń sìn. Wọn ò wá láti wá offer, ṣùgbọ́n wọ́n farahàn bí ẹni pé wọ́n fẹ́ offer nǹkan, ṣùgbọ́n wọ́n kàn wá láti wá yọ́fà. Èmi dẹ̀ mọ̀ pé Jehovah máa jẹ́ kán suffer. Ìyẹn ṣù ọmọ ìyá. Ó fẹ́ já kúrò lórí aago. Ìwọ náà pẹ̀lú àwọn tó fẹ́ wá yọ́fà nínú Yorùbá Nation, ó wá offer anything àbí? Ẹ máa dúró de Ìgbòho pé Ìgbòho. Ìwọ gan ò lè sọ̀rọ̀ ẹ́ di Ìgbòho ní kémi máa send owó sí ẹ. Já dànù. Ẹ ti sọ Yorùbá Nation kẹ́ ẹ máa fi yọ́fà. Ẹ rẹ̀ máa suffer gbogbo yín lápapọ̀ ní tẹ́ kóra yín jọ yẹn. Rubbish. O ò tí ì lọ. Lọ sọ fáwọn tí ẹ pé 17 ni. Ẹ ń bá ní ìdówó, èmi kọ́ ló máa pè. Ó mọ bí tí central account ṣé mi wá jẹ́ gẹ́gẹ́ bí central account Yorùbá ni. Já dànù jàre. Orí ẹ gbé ske, go get out. Màá dẹ̀ tún máa bá ẹ sọ̀rọ̀ tó bá dẹ̀ wẹ̀ tó bá tún béèrè owó lọ́wọ́ mi. Ṣó yẹ má pẹ̀lú àwọn tó wá fi Yorùbá Nation yọ fà o. Ara wọn nìyẹn, ó ti já dànù. Ìwọ náà mi bá ẹ sọ̀rọ̀ ń sìn, brother mi àti sister mi. Ara ẹni tó pè é pé kó send owó sí mi direct sọ pé máa sọ pé bàbá, bàbá, bàbá tí ò gba nonsense sọ pé kó má ṣerú ẹ̀ fún ọmọ. Kò yẹ. Ọmọ àkẹ́rẹ́ àwọn kan ń bẹ̀ yẹn, wọ́n kàn wá pé ẹ pé wọ́n wá offer nǹkan kan nínú struggle yìí. Wọ́n ò ní nǹkan kan láti offer. Ó mọ bóyá ń lọ. Ẹ́ wọ́n kàn wá láti wá yọ́fà pẹ̀lú owó àwọn èèyàn ni. But mo dẹ̀ mọ̀ pé Jehovah máa jẹ́ kán suffer. Gbà bí n ṣe sọ fún ẹ. Tán bá ní ta ló sọ bẹ́ẹ̀, sọ pé bàbá tí ò gba no nonsense ló ní ká wá sọ yẹn fún yín o. Bí n ṣe ṣe nìyẹn, ó dàbọ̀. N tí máa jáde sí tí n bá tún. Ẹ̀yin tèmi, ẹ ṣé jàre. Ẹ̀yin ọmọ níbo lẹ wà?